Ò tọ́ sí mi rárá. Bàbá má jẹ́ kí n jìyà. Mo ti bẹ̀rẹ̀ dá mi sọ̀rọ̀ kí n má mọ̀ mo sì láyé mi ọ̀. Tí a bá jẹ́ níyì o, ó lè mú ní kéèyàn sì wá wọ̀. Ó lè mú, ó lè mú, ó lè mú kéèyàn sì wá wù ó. Ìrírí mi o, ìrírí, ìrírí mi o. My experience, my experience. Elédùmarè, kábíyèsí, Elédùmarè, má jẹ́ kí n fọwọ́ ara mi ṣera mi. No, no, no. Àbámọ̀ padà wá tiwa gbẹ̀yìn ọ̀rọ̀ yọ. Ó ti padà wá rújú. Ó ti rújú pátápátá, ó ti padà wá rújú. Ohun tó ń pa mí lẹ́kún, ohun tó já mi níkùn jẹ́, ohun tó mú mi gbàgbé ilé o. Ìrírí mi ni o. Àbámọ̀ ẹkún ayérayé. Ìrírí, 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 ìrírí mi ọ̀. Ọmọ tó sọ lẹ́nu sàpò ìyàkọ́. Fọwọ́ síjú rẹ̀ bàbá rẹ̀ ni. Ó ní kòkó ló ní kí n máa kí yín. Ó ní kẹfẹ́ yìí kọ́gbọ́n. Fèyí kọ́gbọ́n. Ìrí, ìrí, ìrí mi. My experience, my experience, my experience. Ṣé bí àbámọ̀ ní ń jẹ́? Àfọwọ́fà ìrírí, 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 ìrírí. Ibi tí agbá tẹ̀tẹ̀sẹ̀ rẹ̀ fi ti rìn. Ìrírí.
Búrẹ́dì ₦100. Kí ló sún ọ débi búrẹ́dì ₦100?
Ebi mi kọ́, àbúrò mi lè bí pa.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o.
Ọ báwo ni?
Mo ti wò yín nínú ilé, mi ò rí yín, mo wá ní wá bá yín ta.
Ṣé kò sí?
Kò sí, ebi ló ń pa mí àtàbúrò mi. Mo ìwà mọ̀ bóyá ẹ lè rí chẹ́ńjì díẹ̀ yá mi.
Wàhálà ojú ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ tó. Èmi gan sì ní kí n fa omi sílẹ̀ fún àwọn àbúrò ẹ̀, wọ́n lè fẹ́ lomi fún one or two things, kí èmi náà wá bọ́ sí ìgboro kí n mú ₦1 pọ̀ mọ́ ₦2 kó lè dodindi. Ṣùgbọ́n torí Ọlọ́run àbúrò má bínú, tí n bá dé wọn bá nǹkan tèmi náà bá ń bọ̀, màá jẹ́ kó o mọ̀, ṣùgbọ́n jọ̀ọ́ má bínú ọkọ mi jọ̀ọ́.
Mo ti bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ kí n má mú sí láyé mi.
Ìrírí mi o.
Mi,
Ma.
kí ló wá ṣe ẹ́ tó wá dádì?
Ebi ló ń pa mí.
Ebi ń pẹ́.
Bẹ́ẹ̀.
Jẹ́ máa wo, mo ń gbìyànjú o. Adìyẹ mi ń làágùn, ìyẹ́ ni ò já mọ́.
Bàbá máa jẹ́ kí n jẹ ìyà. Ìyà kì í somi ọbẹ̀.
So ẹ so ah, dúró, kí ló ṣẹlẹ̀ sí ẹ tó ṣẹlẹ̀ sábúrò ẹ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Torí pé bí ń pa àbúrò ẹ ló ṣe lọ jalè. Jọ ṣàlàyé fún mi, tó bá ṣe ebi yẹn ti mú àbúrò ẹ, ó ti pa á débi pé ó ti pa, ó ti kú fínfín sílẹ̀ báyìí, ẹ tó wá lọ jalè, ó lọ jí búrẹ́dì, búrẹ́dì ọ̀nà wo, búrẹ́dì tó jí, búrẹ́dì eléyìí ló jí. Tó máa tó àwọn tó lé ẹ yẹn, tó máa gba ẹ mú, tó dáná sun ẹ lọ, tó ju ẹ, tó dáná sun ẹ, kí ló fẹ́ máa sọ?
Kúnlé, ó tiẹ̀ ní woman feelings rárá.
Mi ò ní human feelings. Ṣé ọ̀rọ̀ human feelings ni èèyàn lọ jalè, ó sọ̀rọ̀ human feelings? Ṣé o pé bẹ́lẹ̀ ṣe wà yìí, ṣé o pé ó lè fọ́ báńkì?
Báńkì?
Yes, bẹ́ẹ̀ni, tó bá rí ìbọn bó ṣe wà yìí, ó máa fọ́ báńkì. Èèyàn tó ń fún rẹ̀ lẹ́ excuse pé torí pé bí ń pa àbúrò òun ló ń ṣe jalè. Ah, ó wá lọ jalè, ó lọ jí bread, common bread. Táwọn yẹn bá mú ẹ nísìn, tó bá ṣáná sí ẹ tàbí tó lù ẹ pa, ta ló fẹ́ dà sí lọ́rùn? Wà wá dọ́dọ̀ Ọlọ́run, wà máa bọ́ lọ́rùn rojọ́ pé bí ló pa ẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ sọ ti mọ̀ tẹ́lẹ̀.
No now, but there's no excuse for stealing. Ẹ jọ sọ fún mi, bó ṣe rí yìí, mo sọ pé tó bá wọ aṣọ gidi, mo sọ pé o dùn jù báyìí lọ. Nǹkan tó lè fi pawó wà lára ẹ̀ náà. Kí ló tó bá múra gidi nísì tó pẹpẹ ẹ, tó bá dé ta, àwọn boys máa fọ́ fún ẹ ń gbòòrò náà, wàá dẹ̀ mẹ́kọ̀ọ́ owó ẹ, wàá lọ ń jalè.
Sísí mi, ẹni tó bá ja olè lẹ́ẹ̀kan, tó bá da àrán borí, aṣọ olè ló dàbora.
Ọ̀rọ̀ ló ṣe ń sọ yẹn, ìsọkúsọ gbogbo ètò ń sọ tẹ́lẹ̀ tó ń bá mi sọ̀rọ̀ human feelings, human feelings kọ́, animal feelings ni.
Olè ò lórúkọ méjì, olè lolè náà jẹ́. Àmọ́.
Kí ni gbólódà wá ẹ ó ń lọ, ó ń lọ, àánú ẹ ṣe mí. Ṣé o ráwọn tí wọn rí yẹn tó fi mú wọnú mọ́tò, tó bá rí yín tó kọjá, tó rí yín ta wà, ìwọ náà máa fi ṣe kí ìdáná tó máa fi dáná.
Bàbá máa jẹ́ kí n jẹ ìyà. Ìyà kì í somi ọbẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ fẹ́ ra àṣà.
Àṣà.
Àyà ike tí ń ta àṣà ìwò ọ̀dẹ̀ lóun bẹ̀ ń bẹ̀ wọ́n ti ń ta àṣà. Ẹ má bínú.
Àwọ̀ ọ̀rá sà, ojú mi ò sì jojú ẹni tí í fi ń sà. Ẹ̀yin ni mo fẹ́ béèrè wípé sẹ́ ń béèrè èèyàn ni àbí bò ó, kí lẹ̀ ń wá ń bì?
Àbí ẹ fẹ́ gbalé ni? Ẹ wo, tọ́ bá sọ pé ẹ fẹ́ gbalé ni, ilé mi lófin o. Tẹ́ bá wá lè fa amófin rẹ̀ ọ̀rọ̀ rùn. Sẹ́yìn tẹ́ bá fẹ́ gba yàrá kan, owó ọdún 2 nígbà. Ẹ sanwó tọ́lẹ́tì torí bẹ́ẹ̀ ṣe ń wo àìsábà àní tọ́lẹ́tì, ẹ kàn máa ju sọ tútù bẹ́ẹ̀ ni. Táwọn wọléwọlé bá dé, èmi mọ̀ mọ́ fún ẹ ní owó. Alẹ́ lẹ́sìn mọ̀ wẹ̀ torí èmi mọ̀ la kọ́tà ibi tó mi ọmọ ìgbà san lọ. Sọ́ọ̀mì ti yé yín. Ẹ wá lè gbóbìn wọlé kẹ́ ẹ gbégbé ìpìlẹ̀ jáde, kò sẹ́ni tí ó bí yín. Sọ́ọ̀mì ti yé yín. Àbẹ́ mọ̀ san 140, kò sówó agreement bẹ́ẹ̀, kò sówó káàtìkà.
A jẹ́ wípé ẹni mò ń wá gangan nìyí. Ẹ gbọ́, ẹ má jẹ́ ń tàn yín. Information ti kàn mí ó tó jọ́ mẹ́ta wípé ilé tẹ̀mí ti pa, ẹnìkan ṣàdédé kó bẹ̀. Mo ní a láì fọwọ́ sí i, ta ló ń tì tọ́ láyà tó lórí irú rẹ̀ tí ó gbàṣẹ ní ilé tí mo tì, tí mo fi kọ́kọ́rọ́ tì í, tó ní iye tá a tọ́jú sínú yàrá kan.
Síbi ìṣòwò sínú bí kíládìtẹ́ kò lọ́dà báńkì.
Owó ni bẹ́ẹ̀ ni. Ẹ̀yin sì láyà ẹ̀wọ̀n ẹ wọlé, ó lè ní.
Ní sọlẹ̀ kẹsì máa wo.
Ó lè ní ọfẹ́ lè ru ilé ìkú omi kó rú lọ bí àdúgbò yín lọ́n kó wí pòǹgbẹ.
Sẹ́rí jẹ́jẹ́ mi lèmi máa kọjá tó ti bá ti ń lọ ibi iṣẹ́, ibi ilé mi máa gbà kọjá. Mo sá máa rí pé eléyìí máa wà ní títì pa àwọn ẹran yàgbẹ́ ta yín sì mú gbálẹ̀ yín gbà. Mo tún wá lọ ẹ̀gbẹ́ lọ, mo rí pé wọ́n ti tú ti gbogbo ẹ̀ pa. Mo ní ah, ọ̀rọ̀ Bíbélì ní í ṣe lórí ilé yìí o, tó ní tolúwa ní ilẹ̀ àti ilé àtàwọn tá a wà ń bẹ̀. Wá gbà ah, bí lè bá ń bẹ̀ ń bẹ̀ báyìí, kọ́mọ́dé pé yóò wò tí ó bá gbọ́hùn èèyàn kí ni mo fi kó bẹ́ẹ̀. Kẹ́sì máa wo yàrá kan mò ń gbé mẹ́ o, yàrá kan ni ìwà mọ̀ pé yẹn dáadáa lẹ́yìn tẹ́ ẹ ní ẹ̀ra ẹ̀kújọ́ mẹ́ta àwọn èkejì mi ń kọ́.
Èmi ò lékejì tó dàbí irú rẹ̀.
Pẹ̀sẹ̀ wo mi yìí ń sọlẹ̀, mo níṣẹ́ lọ́wọ́, kódà èmi kan fúnra mi mo kọ́ ilé 3 story, mo kọ́ síléwé ràn. Ìgbà tí àánú ilé yìí kan ṣe mí ni mo fi wá ń gbé bẹ́ẹ̀. Kódà mo ṣẹ̀ṣẹ̀ kó débẹ̀ náà ni, mo ṣẹ̀ṣẹ̀ kó débẹ̀, gbogbo kíkó débẹ̀ mi bóyá létí ìjújọ́ 4 lọ.
Ẹ̀sìn Bíbélì yín kà sódì o, àbẹ́ẹ̀ bá a sì ká òdì. Bọ́ bá jẹ́ lé Ọlọ́run, ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kọ́ lọ tàbí kẹ́ ẹ kó lọ mọ́sálásí.
Tolúwa nílẹ̀ àti ilé. Wọn ò sọ wípé àwọn tó mọ̀tàn rẹ̀.
Dẹ́kun, ẹ má bínú. Ṣé rí gbẹ́ sí wù mí, èmi ní ìsọmọ búkú. Nígbà tí mo dé àyín tí mo rí tí wọ́n gbẹ́ sáré kalẹ̀, èmi máa rò pé báyà ẹni tó ní ilé ni wọ́n fẹ́ sin síbẹ̀, pé báwọn ò tí ì wá sin ni.
Sáré dà.
Ibi ni wọ́n da ilẹ̀kùn bó ṣe ń fẹ́ lọ́wọ́ lè sí òun.
Bí a ṣe gbẹ́ sáré nílé tí
Mi wò pé báyà bùkẹ́ ni láńlọ́ọ̀dù wọ́n á fẹ́ sin wọ́n lórí ìjókòó.
Abẹ̀yìn ganaku wọn fẹ́ sin sórí ìjókòó. Ṣé ẹ má parọ́ fún yín? Lónìí ẹ ń kú lè yín jáde nínú ilé yìí.
Ara mi ò yá o, ara mi ò yá, mo sì sẹ́ńtọ́ síbítù bọ̀ ni o. Ẹ̀yin ẹ gbà àwọn èèyàn o.
Ẹ ìsàkúdà ya bí mo ṣe ń wò yìí.
Mi ò sàkúdà ya ẹbẹ̀rẹ̀ àkúdà yẹ ìkọlà.
Ṣé ẹ tí bí mo ṣe ń mú yín lọ yìí?
Àkúdà yẹ ìkọlà, òkú ìkọlà.
Béèyàn bá ṣe kú ní màá padà wá.
Irọ́, òkú ìkọlà.
Òkú wo ni ìkọlà? Ta ni ọba parẹ́?
Ẹ̀yin ẹ lọ wù kú Bọ́lá Ìgè kọ̀kọlà, òkú Awólọ́wọ̀ ọ̀kọlà.
Ṣe bí ó ṣe báwọn ò kọlà látàyè. Akíntọ́lá kọlà.
Nígbà wọn rò pé òkú Adédìbú wọn ní kò sí lálẹ́ kẹrẹ mọ́ ní èso kù.
Àwọn wo lọ́lọ́ ọ̀run tó yà bọ̀?
Alàyè ni
Àwọn wo lọ́lọ́ ọ̀run tí yà bọ̀?
bàbá Túndé ni àti.
Ìrírí, ìrírí mi yọ.
Kẹ́mi. Wá ní òtún dàrú báyìí.
Màámi. Ẹ wà.
Ìwọ wà mẹ́rin.
Bẹ́ẹ̀ ni mà. Yes ma.
Àjí dáadáa.
Adúpẹ́.
Ibi tí àgbà tẹ̀tẹ̀sẹ̀ rẹ̀.
Ẹ màámi, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín o. Sódà kí a mọ̀ sóre.
Ó dáa kí èèyàn máa ṣoore. Oore dáa gan o, ṣùgbọ́n Yorùbá ló sọ wípé oore níwọ̀n.
Oore níwọ̀n. Ẹ̀hẹ́n, ibi tí mò ń lọ nìyẹn. Oore níwọ̀n. Kí ló dé tí wọ́n máa ń sọ pé oore níwọ̀n? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ reason.
Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Téèyàn bá lọ ṣoore síbi tí ò yẹ kéèyàn ṣoore sí, apáyíndà ò ní dá o. Òun ni Yorùbá ṣe ń sọ pé oore níwọ̀n. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọkọ mi, má jẹ́ kí n tẹ̀ ẹ́, oore dáa láti máa ṣe. Gbogbo àti bàbá yín ti kú, oore tí bàbá yín ṣe sẹ́yìn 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 sẹ́yìn, òun ló gbé èmi náà tí mo fi lè gbé yín débi tẹ́ ẹ dé yìí. Láì jẹ́ bẹ́ẹ̀ ni èèyàn bá mọ̀ pé nǹkan kan. Torí náà ni wọ́n ṣe sọ pé oore dáa. Yorùbá tó sọ pé oore níwọ̀n, àwọn náà lọ sọ wípé oore ni oore ń wọ́tọ̀. Bí èèyàn bá ṣoore fẹ́yàn dúdú, èèyàn pupa lè san fún yàn. Bí èèyàn bá ṣoore fẹ́yàn pupa, èèyàn dúdú lè san fún yàn. Bíbélì gan fi yé wa pé tó bá kù díẹ̀ kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Oore dáa ká máa ṣoore. Michael,
Má.
mo pé tí ò bá nídìí ọ̀rọ̀ ilé tó sọ kò ní wáyé. Kí ni nǹkan tó rí gan-an tó fi ń sọ?
Ẹ wo màámi, ẹ má ṣèyọnu jàre. Ẹ má ṣèyọnu, tó bá tó time ẹ máa mọ ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn.
Kẹ́mi, ńbo ni Kẹ́mi lọ náà?
Oh, ah, àǹtí Kẹ́mi, mo mà ti rán wọn ṣẹ̀. Mo ní kí bá mi get card.
Ó rán ní káàdì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ló ní mo ti kìlọ̀ fún nínú ilé ìpè ká má ràn Kẹ́mi ń ṣe mọ́.
Ẹ ṣe bí ọmọ ọ̀dọ̀ ni wọ́n.
Láíláí má sọ bẹ́ẹ̀ mọ́. Ara pé èèyàn ò ṣoore náà nìyẹn. Àgbàlagbà ni wàá wá ránṣẹ́. Kí ló dé? Mo ti ní ká má ránṣẹ́ mọ́. Bóyá a máa lọ wọ́n ọmọ kékeré kan tá a máa ránṣẹ́ lu ilé ìgbà yẹn ni.
Mọ́mí ẹ̀ tí ẹ nídìí gbogbo yẹn, mo máa ṣe adjustment lé lórí.
Ẹ̀yà ṣeun.
Ẹ màmí. Ẹni tó máa ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kí n bá yín gbé oúnjẹ yín wá torí wọ́n ti prepare rẹ̀ kí wọ́n tó jáde.
Tó bá dé, àwa bá mi gbóúnjẹ mi wá.
Best food ní nọ́mbà sí.
Ṣé mo ní bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ jẹ́ bá yín gẹ̀ẹ́tẹ̀.
Nígbà téèyàn ṣe oúnjẹ tán tó wá lò rán ní káàdì. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin ọmọ, ẹ ṣọ́ra yín o.
Ìrírí, ìrírí, ìrírí mi o. Ìrírí mi o. Bàbá máa jẹ́ kí n jẹ ìyà, ìyà kì í sómi ọbẹ̀ o, ìyà ò tọ́ sí mi.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, báwo ni? Ah, wo àlá tí mo lá mọ́júmọ́ yìí ni ò dáa rárá. Àwọn ọmọ mi méjèèjì mo fi lálàá. Àlá yẹn wá bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù jù. Àmín. Ó dáa, o ṣé ọ̀rẹ́ mi, mo ti gbọ́. Ó dáa, ó dáa, mo ti gbọ́. Má jẹ́ ó pẹ́ tó máa fi yọjú sí mi o, mo mọ̀ pé bẹ́ẹ̀ lọ́kàn mi máa wà. O ṣé, ṣé ọ̀rẹ́ mi, ó dáa, ó dàbọ̀.
Ìrírí, ìrírí, ìrírí mi o.
Oore níwọ̀n, ó dára ká máa ṣoore, bẹ́ẹ̀ sì tún ní ibi wà nínú oore ṣíṣe. Kàkà kọ́ ọmọ olóore jìn sí kòtò. Àdó ò mọ bó ṣe rẹwà tó ló ṣe ń fò lóru, ẹlẹ́yinjú ẹ̀kẹ́, ó mọ iye ara ẹ̀.
Àbọ̀ nǹkan mi.
Èmi ẹ̀tàn, kí ni mo fẹ́ fẹ̀tàn sí?
Ó dìgbà náà.
Hello.
Ah, Bọ́dà Michael, ẹ kú jọ́ mẹ́ta.
Pẹ̀lú báwo ni
Mo ní ìpè yín ni.
bólú wà?
Ah, mo wá sí supermarket ni mo wá ra oògùn fún àbúrò mi.
Okay, no problem.
Kí n má mọ̀ sí láyé.
Màmá retí kọ́ yín sir. Bless you, sir. Okay, sir. Miss you, sir.
Ìrírí mi o, ìrírí mi o. My experience, my experience. Elédùmarè.
Michael, mo fẹ́ jẹ́ kó gbọ́ mi dáadáa. Mi ò ní fẹ́ repeat ara mi lẹ́ẹ̀mejì. Ọmọ yẹn ò lè wọnú ilé wa. And that's the final say. Ọmọ tó lóun mú káàkiri, your girlfriend or something, I don't know. Mi ò fẹ́ rọ́mọ yẹn nínú ilé. And that's just the final.
Adímúlówó bàbá rẹ̀ lóògùn ìta wọn ló mọ̀. Ẹ wá, ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé mi o. Ilé bàbá mi mo wà o. Bí ẹ ṣe ní right nínú ilé yìí, bẹ́ẹ̀ lèmi náà ṣe ní right nínú ilé mi tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Ọmọ yìí.
Shut up!
Kí gbẹnu sọ.
Yes, èmi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀.
Èmi nínú ilé bàbá mi.
Michael. Now listen to me. Mo fẹ́ wo audacity, temerity àbí effrontery tó máa ní láti mú ọmọ yẹn wọlé. You must be a mad boy. Now listen to me. Bóyá ikú ló lóko, bóyá pàkúté ni, èmi àti ẹ máa Kẹ́mi máa lẹ̀ Tó bá bí ẹ dá.
Ẹ má halẹ̀ mọ́ mi jọ. Ẹ má halẹ̀ mọ́ mi jọ. Kí ló dé?
Yes.
Àwọn wo?
Bàbá wo? Sórí ohun tí màá fi ojú ẹ rí, mami ẹni sọ̀rọ̀, ohun tí màá fi ojú ẹ rí, ò ní lè dùn wò tán.
Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ jọ.
Ta ló ń bá wí?
Lẹ́mi àbí?
Ẹ̀hẹ́.
Èmi.
Ó ti sọ bẹ́ẹ̀ yẹn.
Michael èmi.
Ẹ̀hẹ́.
Ó ti tó.
Mami.
Jọ fọlọ́. Ṣé nǹkan dààmú ẹ̀? Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá wí? Ṣé wọ́n sọ ọmọ ẹpọ́dún kan ló fi jù ẹ lọ ni?
Ẹ àti kí tó wà.
Gbẹ́nu sọ̀hún kò gbẹ́ kò gbẹ́ gbogbo ẹnu ẹ sọ̀hún. Kí ló gbé mi gan pàápàá? Ọkọ mi, wo sùúrù, sùúrù ni kò ṣe. Sùúrù ni kò
Mami, èmi sọ̀rọ̀, Michael sọ̀rọ̀. Hey!
ṣe. Kí ni wàhálà ìgàn pàápàá báyìí?
Mami, ẹ ṣe, ohun tí mo bá sọ ni pé ọmọ tó mú káàkiri yẹn, I don't know what he calls her name. Ohun tí mo fẹ́ mọ̀ ni wípé kò gbúdọ̀ mú ọmọ yẹn wọnú ilé. And I have just said it.
Ṣẹ̀gbọ́n.
Ṣé sọ̀rọ̀ ọmọbìnrin wá wá ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó gbà sùn.
Bẹ́ẹ̀ ni mami. Oh my God.
Bàbá gun sínú ilé iná, aṣọ lóore ni.
Ìmọ̀ bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀.
Gbẹ́nu sọ tó o bá tún dá sí wàá kàbùkù inú ẹ̀ pọ̀ ni.
Mami, ẹ ṣe mo ti gbọ́ yín. Bàbá mú sínú ilé, kárìn ká pọ̀ àbí káàdì wa òkè.
Àti pé èjò torí ọlọ́ yà, ṣé ẹnìkan fẹ́ sùn yàrá mẹ́fà papọ̀ ni? Ṣébi kó sùn kó jí kó jẹun ni. Oore náà la ní ká ṣe fún un.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí. But you listen, wo picture yìí. Ṣòtìrí lélẹ̀ náà, òwe ni méjèèjì pa. Wo bó ṣe wò ń bí, ó ṣòpó onígbéraga. Èmi ń wò ẹ́ bí ẹni pé wàá tó kan àbùkù.
Lélẹ̀.
Èyí tó kù ìtọ́jú inú ìbànújẹ́.
Lélẹ̀.
Wo.
Lélẹ̀.
Ẹ má para yín.
Lẹ́nu sáhùn. Sórí bí mo ṣe wù ẹ yìí, ṣé o gbéṣù mi ni?
Ẹ fọkàn yín.
Lẹ́nu sáhùn, kí fọkàn balẹ̀ kí ni? Òun bá fa wàhálà. Kókò kí ṣóun ló láyé dùn kó wá jẹ ni? Ṣóun kan ló láyé dùn kó wá jẹ? Ṣọ́dún kan ló fi jù ẹ lọ ní àbọ̀dún kan àbọ̀? Tó o bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá dìgbàdúró ẹ̀ wá rí.
Ṣé mo ní kankan ju ayé ni?
Ẹ ò bá lè padà, ó ṣe dá padà sọ kí o máa bọ̀. Òpònú ni ẹ. Wàá bá mi bẹ̀. Mo ti gbọ́. Máa fà bọ̀, máa bá bọ̀.
Ṣé mo ṣe gbogbo yín ni? Ẹ dẹ̀ máa mú mi lọ́tà. Kí ni? Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀ yẹn o. Mo máa wọ ọ́nú lé.
Lágbà ohun gbogbo láyé.
Bọ̀ kí lẹ̀ ń tẹ́ láti ṣe nínú ilé yẹn náà? Ẹ máa rọ̀ fún ẹ wá ń tẹ̀ mí lára. Excuse me, kí n gbé súnmọ́ yín. So pípè tẹ́ pè mí kí n wá bá yín, orí burúkú lè fẹ́ bá mi ṣe.
No now, ṣé bí mo kàn ní géèmì àti kájọ ṣeré.
Kẹ́ ẹ ní kí ni? Tí wàá ti pé mo pé kùlà bí amọ̀, mi bá tútọ́ sí lójú lójú ìyá òwe.
Doris. Doris. Ìyẹn ìwọ náà. Ọ̀gá, àwọn ọmọ tó jí búrẹ́dì kan ní ìta rescue tèmi fi mọ́tò tèmi gbé tí wàá dòge ẹ́. Ah, ẹbí ẹ̀kọ́ o, a ní wọ́n ti dáná sun ẹ́ tó ti jóná tẹ̀yìntẹ̀yìn, òní máa ṣòṣì tó ń ṣe ẹ́. Táìmù tó yẹ kó o sanjọ́ fáwa lè sọ fún mi kó sọ fún ẹ, ó insist pé ká gbé ẹ tí wàá dòge báyìí, ó wà láyé, ó wà láàyè. Báwo rí ìdí àtúnwárí.
Bóòní
I'm fine, sir.
ta lélẹ̀?
Uncle, ọ̀rẹ́ mi ni nà. Ọlámídé.
Because mo mọ̀ pé tí èèyàn bá máa ní gut àti wọ bí ìwà báyìí, ó máa ní bákan.
Ń kọ́ wá kí mi. Ó lóun ti rí mi tó jọ́ mẹ́ta ló fi wá kí mi. Bẹ́ẹ̀ ni sá.
But by now, èmi rò pé bí ó yẹ kó wà nílé pẹ̀lú àwọn parent ẹ̀ kó tiẹ̀ máa bá wọn ṣe one or two things. Anyways náà, torí wọn náà kì í ṣọmọ burúkú, so mo mọ̀ pé èèyàn dáadáa lòun náà máa jẹ́. But pẹ̀lẹ́ o, ṣé wọn ò dẹ̀ ti máa kiss ẹ báyìí? Because no, ẹnu ẹ̀yẹn ni mo wo ètè ẹ̀yẹn, ó flip, ó ṣe bẹ́ẹ̀ ni pé, well, it's fine, it's okay, all right.
Thank you, sir.
Ọ̀rẹ́ mi, jọ̀dún náà, ṣé uncle ẹ̀, ṣé wọ́n fẹ́ rí mi ni?
Ọ̀ọ́, mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ní bọ̀dà wá jòvia. Wọ́n máa tíǹkì kan tó yẹ kó tíǹkì jàre.
Ah, the way bọ́n ṣe ń ṣe yẹn, mi ò like ẹ o.
Ah, ah, baby.
Kí ni ìwọ àti brother John sọ? Kí ni wọ́n sọ fún yín?
Uncle bí mi pé báwo ló yẹ jẹ́ sí, mo jẹ́ lọ́rẹ̀ẹ́ mi ni ó wá kí mi.
Ẹ sọ.
Ah ah, nǹkan tó ń sọ náà nìyẹn.
Michael tún dé o. Abídèmí máa lọ nu kitchen lọ help big mom.
Bàbá máa jẹ́ kí n jẹ ìyà. Ìyà kì í sómi ọbẹ̀ o, ìyà ò tọ́ sí mi rárá. Bàbá máa jẹ́ kí n jìyà. Mo ti bẹ̀rẹ̀ dá mi sọ̀rọ̀ kí má má mo sí láyé mi o. Tí a bá jẹ́ ní o, ó lè mú ní kéèyàn sí wa wọ̀.
Ẹ káàárọ̀ mà. Irọ́ o, mo ní kó mú wá, kò fún mi ní o. Mo ní ó mú wá o.
Kẹ́mi, ìyẹn tiẹ̀ kọ́. Ó kàn wó pé ṣé o rí pé ọmọ ẹ̀ ó ṣèṣe ọmọ tó lẹ́kọ̀ọ́. Ó ṣèṣe ọmọ tó lẹ́kọ̀ọ́. Tó bá jọmọ míì ni ó máa rò pé mi ò kó ń ṣọmọ ọ̀dọ̀ wọn. Á dẹ̀ ti wò pé wọ́n kúkú lẹ́nìkan tó ń ṣe é. Ìwọ kò rò dẹ́ pé ó rí pé kóun náà ṣe. Ó ti mọ̀ pé ó lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ ni ká kọ́ wọn kó gbọ́. Ọ̀tọ̀ ni àbí ìkọ́. Ọ̀tọ̀ ni àkọ́ gbà. Kọ́lọ́run kó ṣàánú wa. Jẹ́ káwọn ọmọ wa kí wọ́n kán gbọ́ ẹ̀kọ́, kọ́lọ́run ṣọmọ tiwa lọ́mọ wa. Wo kárí, á dáa fún ẹ. Bí ìyá bá kú, tí bàbá kú, ìyẹn ò sọ pé ilé ayé èèyàn ti tán. Ṣùgbọ́n àdúrà mi ni pé ibi tí bàbá àti ìyá yín ò dé, ẹ débẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe rere. Ilé wa tó dẹ̀ wá yìí, ògo ńlá ló máa mú kúrò ńbẹ̀.
Ẹ kú mọ̀ pé gbogbo yín náà, ọwọ́ tí mo fi mú yín á dà fún yín, á dà fún yín, á dà. Ṣé bó ṣe ń ṣe yìí bẹ́ẹ̀ ni kò máa ṣe. Báyìí wá ẹ̀ pàdé.
Ẹ ṣé mọ́, ẹ ṣé mọ́.
Bẹ́ẹ̀ ṣe sí wá ṣàdúrà fún wa lọ́tún, tẹ́ ń ṣàdúrà fún wa lọ́sùn. Ọlọ́ba wa lọ́rọ̀ ẹ̀mí yín. Ikú burúkú ò ní pa yín.
Àmì ó ti tó, ti dá báwọn ti dá báwo ni ṣé oúnjẹ ti àbí kí lẹ ṣe?
Mo ti ṣe ráìsì. Bọ́lá pé ìfẹ́ dààmú yín lórí mo ṣe
Èmi ti ṣe tán tí màá jẹun.
Ti fẹ́ jẹ. Bó ní ṣe báyìí kò tí ì dé.
Gbogbo karamọ́ ẹ̀ gan pọ̀.
Kẹ́ ẹ fi ṣe
Lọ lọ ṣe gbogbo ẹ̀ náà ni kò ṣe. Gbogbo ẹ̀ ni kò ṣe. Ó bá ṣe tán kó pè mí o.
Rákúnlé. So, ọ̀rọ̀ mọ́tò nìyẹn.
Ee, máa jẹ nìkan ọ̀tá àdúrà yìí.
Rákúnlé.
Afa, kí ló ṣe?
Ẹ lè believe. Ṣe rí fuel pump ọkọ̀ yìí, ó ti kó dọ̀tí bó ṣe wà yẹn.
Fuel pump nǹkan tá a gbé débì nísìn.
A ní láti replace ẹ̀ pẹ̀lú mi. So ẹ máa mú owó wá, màá sáré gbé bike sharp sharp.
Kai, ok, bí èlò ni?
Well, 25.
Ah, ti mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tiẹ̀ báyìí owó ni.
Kí ló ń ṣe ọ̀rẹ́ ẹ kò tẹ́ ẹ̀ dá sí nǹkan tó ń ṣe?
Ah, Michael Mikolo.
Michael. Ah, ṣé o nǹkan?
Mo ní láti dé.
Ṣé o wà ókè? Kí ló ṣẹlẹ̀?
Mo ní láti dé ilé.
Ah, kí ló ṣe mí? Ṣé o lówó ọ̀kadà?
Má worry, má worry. Má worry.
Michael! Michael!
Ìkan ṣe ọ̀rẹ́ yín yìí o.
Ọ̀rẹ́ àwọn wo?
Akọ̀gìrì ni ó ṣe wà yẹn.
Kí ni ìtumọ̀ gbogbo ilé?
Ṣé o gbádùn ṣá? Ṣé o
Ṣẹ̀dẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ má bínú.
Ṣé ọ̀rẹ́ mi ni akọ̀gìrì ń ṣe?
Ẹ má bínú sọ.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà.
Fa ìgbà ọ̀nà.
Irọ́, tó bá jágbàlagbà báyẹn ó máa ń.
Tó bá ń ṣe pé mo need láti gbé mọ́tò ìkúrò níbí, màá ní kó máa lọ ni. Irú nonsense wo nìyẹn?
Ẹ má bínú.
Máa bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ má bínú. Ẹ mú wá kí sáré lọ.
Ó ti padà wá rújú.
Mami, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ.
Máa sọ.
Ẹ ó dà ìpẹlẹ fẹ́ rán Kẹ́mi iṣẹ́ lẹ́ẹ̀kan, bí akẹ́ sáré rán òun lọ síbi tó fẹ́ lọ.
Ṣé torí ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí? Kẹ́mi náà ti kú lálejò nínú ilé yìí. Ọ̀rọ̀ wo ló tún kù tá a máa fẹ́ sọ, tá a máa sọ pé torí bẹ́ẹ̀ kí Kẹ́mi dìde? Ewé Kẹ́mi ti pẹ́ lára ọṣẹ, ó ti dọṣẹ mọ́ wa lọ́wọ́. Máa sọ̀rọ̀ ẹ lọ.
Ẹ ṣé màmí. Ṣẹ̀rí, mò ń gbé ìgbésẹ̀ kan lórí Doris. Mo fẹ́ jẹ́ kí òun àtọkọ ẹ̀ kan travel out.
Ọkọ ẹ̀ ta ni?
Michael.
Ta ni jẹ́ Michael?
Ọkọ Doris.
Ń gbọ́ Doris. O ò lè sọ̀rọ̀ ni.
Ṣé inú ilé kò sí ti lọ nílé ìtawà yìí o?
Ẹ̀yin náà gbọ́ sí.
Màmí, ẹ wo, ẹ bọ́ lẹ́ ń bẹ̀ jàre. Màmí, ṣé ẹ wá ń ṣòro bí èwe? Ṣé ìfúnkàn wà ní òròmọdé táwòdì òkè yín ò mọ̀ ni?
Ń gbọ́ Doris. Ah, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ dìde, ẹ ǹlẹ́ o. Ẹ gbà mí.
Ṣe rí àwọn méjèèjì wọléwọ̀de tó ń ṣe kọjá pé kúrò ń bẹ̀. Tó bá jẹ́ pé ṣe náà lẹ̀pọ̀, ó ṣeé ṣe kéèyàn lè ṣe wọn, ṣùgbọ́n ṣe náà rò pọ̀, wàláhì a lè rí wọn yọnu ara. So màmí, mo fẹ́ jẹ́ káwọn méjèèjì kan travel out, kán lọ máa gbégbé ayé wọn lókè òkun. And ẹ jọ̀ọ́ màmí, mo fẹ́ jẹ́ ká ṣe kínní ní òkú òru. I want it to be a stealth láàárín gbogbo wa tá a wà ń bí. Mi ò fẹ́ jẹ́ kó hàn síta, kó dàbí top secret. Ṣó ti gbọ́? Pàápàá ìwọ, please, I'm begging you, má jẹ́ kí ọtí ìfẹ́ pa ẹ́ débi tó máa sọ fún Michael. I want it to be cast in iron, please. Then ìwọ Kẹ́mi, kì í ṣe pé ńgbà tó wá fẹ́ lọ gbóúnjẹ fún Michael sí Ló mọ a máa sọ ni wàá fi kọrin pé wọ́n lẹ́rọ òkè òkun. Please, I don't want that.
Ẹ ṣé wọ́n ti ń kọ wákà?
Ah, ó máa ń kọ, ó máa ń kọ mi, ó máa ń kọrin.
Wàá gbọ́ ọkọ mi, bó ṣe rí iná dáadáa lóru ẹ kí wàá làbúrò máa ń jẹjẹ kó gbọ́.
Mami, ṣẹ̀rí, number one, ohun tí a bá gbé pamọ́ ló máa ń níyì. Ẹ̀yin àgbàlagbà náà lè sọ wípé màá fún ẹlẹ́gbàá kí n jẹ́ kẹ́gbàá níyì.
Michael.
Mami, ṣé ẹ̀yin àti ọmọ yín ní issues tẹ́lẹ̀ kó tó di pé ó jáde?
Ẹ wò ó, nǹkan fẹ́ dá sí ṣé rí bọ̀dá Michael, gbogbo wa tí nǹkan lè ń wúlẹ̀ níjọ́ mẹ́ta kì í ṣe ìwà bí wọ́n ṣe máa kanra mọ́yàn káàkiri nílé bẹ́ẹ̀ gbé gbábà ẹ̀ mọ́ gbé ni. Èmi ò mọ tí ń ṣe wọ́n, wọn èsì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Are you trying to say he's electroencephalographically challenged?
Ẹ́.
Èmi mọ kan tó ń kan lára, ó ń kanra tó pọ̀. Nígbà eléyìí la lè bí báyìí ní sí pé ẹjọ́ kí ló ń kan wọn lára.
Àbámọ̀ padà wá tiwa gbẹ̀yìn ọ̀rọ̀ yọ. Ó ti padà wá.
Ọlọ́mọdé ara ẹ̀dá ẹ mọ́ gbèdé tíráàmù kọ́ mọ́ lọ́jọ́. Àwọn tá à ń tẹ́ fúlàmọ́ yìí ẹ sọ àtàyà.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ìgbà wo lè máa dé báyìí?
Actually, mi ò ní lò ju 2 weeks.
Ẹ mọ́ tiẹ̀ dáhùn ọ̀gá. Kódà bẹ́ẹ̀ lè ló sẹ́mu wẹ̀. Ẹ dákun, kí lọ́kàn yín nínú tí ọkàn yín. Ọ̀rọ̀ tí ọkàn yín lẹ́mọ̀ tó kó wálé sí.
Ìwọ.
Ẹ ní tí ó dà lẹ́nu.
Kí ló ṣe yín?
Ọ̀gá ni ẹ wọ voice mail ṣó ti rí.
Wọ́n wú kò jẹ́ gbé báàgì ọ̀ ẹ́ fi báàgì rojọ́ kí ni o pé lè sí.
Ọ̀gá ti rẹ́rìn yó, ọ̀rọ̀ wèrè fọ́ ni.
Sorry, sir. Omi, ẹ bá wọn bu omi.
Ṣé omi radiator?
Irọ́ tí bátìrì ni. Àlọ́ omi. Omi. Sorry. Báwo lè ṣe máa wá jókòó?
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣó ti rí relief? Àbí kí n bá yín bu kẹ́ fi ẹ bá fomi sápá papọ̀. Ẹ sì lè lọ.
Má lọ bá mi fi sùn.
Gbogbo ńláyé. Experience, experience. Ohun tó ń pa mí lẹ́kún.
Ẹ tẹ ìsàlẹ̀ ẹ̀gbẹ́ bẹ̀, ẹ̀ẹ̀mejì péré lẹ máa ṣe.
Nígà nígà.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ lẹ́ o. Ọmọ ìrè irun rẹ̀ láwà ní àwọn ará Ìlọrin. Nígà nígà kíngì ó kú orí mi.
Ṣé kò sí?
Ẹ mo wá update ara mi ni.
Ó ní kòkó ló ní kí n máa kí yín. Ó ní kẹfẹ́ yìí kọ́gbọ́n. Èyí kọ́gbọ́n. Ire, ire, ire.
Kàsálí, Kàsálí, olórí yìí láti bo èmi lẹ̀ ń wá.
Mo fẹ́ mọ yahoo ni.
Ẹ̀yin náà fẹ́ máa ṣe yahoo.
Mo fẹ́ mọ sásẹ́ ìwà fẹ́ kí tèmi ọjà gba yahoo, mo fẹ́ kọjá corporate yahoo.
Láti bo lẹ ti gbórí gbáyà tẹ wá pọn mí bì?
Mo ń kọjá lọ ní ẹ mọ̀ pé kò síná ládùúgbò láti bí ọ̀sẹ̀ 2. Mo wá rí pé sí géètì yín lẹ̀, mo wá ní kí n sáré yà wọlé kí n pọn ike kan kí n fi wẹ̀ fún àwọn ọmọ.
Sórí yín burú ni bí ìbá ṣe pé lórí burúkú Kàsálí tó mú géètì tó sílẹ̀ tó rìnrìn òfò tó rìnrìn orí ibú lọ, ẹ̀yin wà lórí láyà, ẹ wà wọlé síbí nísìn, ẹ wà mú páàpù, ẹ tàn, ẹ ti bọ̀nù kẹ́ ẹ mọ̀ pọ̀n mi.
Corporate yahoo. Màá wò pé ìwọ náà lọ wà trusted tí mo lè wà bá. Mo ṣe ń wò, mo sáré kù lẹ́nu géètì ni owó oṣù tá à ń gbà kò tó mi ná mọ́.
Bẹ́ẹ̀ ni à.
Màá wò pé bólú ẹ̀ náà máa ń yahoo so sí tí mo rò dọ́gba.
Bẹ́ẹ̀
Mo ti rò pé nígbà tẹ́ ẹ ti ṣe ẹ sàṣì ń jẹ́ òní tí o ti sí sàṣì tí ó dà mí láàmú mọ́. Ẹ jẹ́mi náà mọ̀ ṣe yahoo, àwọn àmọ̀tẹ́kùn òkú lè mú yahoo ti wọn.
mélòó lára.
Ẹ ti ń pọn mí bì tẹ́lẹ̀.
Ah, rárá o.
Ẹ ń parọ́, irọ́ lẹ̀ ń pa tẹ́ ẹ sẹ́nu sọtì onírọ́ ni. Bí ìbá ṣe pé onírọ́ ni bóòlù ẹsẹ̀ lórí láyà tẹ́kàn ẹ̀ ní mọ ibi tí káàpù wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kàn mọ́ wọlé torí pé Kàsálí sí ilẹ̀kùn, ẹ wà mọbẹ̀, ẹ wà mú omi, ẹ ṣì ẹ tún ti Páàpù ẹ ti bọnú ke, ẹ mọ̀ pọn mi sí i. Tẹ́sí mọ̀ pé inú wọ́ọ̀sì ni èèyàn ti máa fi táàpù sí, tẹ́wàá sí omi báyìí. Tẹ́sí báyìí, tẹ́sí báyìí. Ẹ ti ń wọlé tẹ́lẹ̀.
Àkóbá mà ní. Ẹ
Àkóbá ni. Ó yá, wá mọ̀ lọ.
Ẹ dákun, ẹ jẹ́ pọn ẹyọkan kí n máa lọ.
Ẹ dákun, Yìí fìlíìsì mi.
Ẹ jẹ́ ẹ ṣeun.
Dáadáa fún. Ó yá, wá gbẹ́kẹ̀ yín, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Kankan náà ti ẹjọ́ ni wa, Àmọ̀tẹ́kùn làwọn, Àmọ̀tẹ́kùn ní lè mi, torí pé tó bá rí ọlọ́pàá tí bá ń lé ajá ń jowú rẹ̀ ni, torí security kankan náà jọ ni wọ́n. Àmọ̀tẹ́kùn làwọn, èmi ń sẹ́nu géètì, same security, àjọ sábà ara wa ni ìní máa ní wá rí ọ bóòlù sì fẹ́ ràn mí lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ máa ra íńtánẹ́ẹ̀tì, ẹ máa ra dátà, ẹ máa ra Facebook. So tẹ́ bá ti lówó ṣe ní fóònù, owó àti fóònù ni o. Tẹ́ bá ti lówó àti fóònù sí i, àwọn bá ń ṣe dáadáa.
Sórí ti fóònù yọkó mbẹ, èmi ti ra fóònù, mo ní fóònù báyìí só ti yọ, ṣùgbọ́n ti nẹ́ẹ̀tì, íńtánẹ́ẹ̀tì kìíní kan tó ní máa ra ọ ìníkan bá mi sí gbogbo owó pọ̀ kémi ọmọ yìí tọ́jẹ́ kọkàn bẹ́ẹ̀ mi ṣe kémi ọkàn mọ́ bá àwọn èèbó sọ̀rọ̀.
Kò pọ̀, ẹ mọ̀ pé màá antenna, mo sọ̀rọ̀ antenna sí ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan bẹ́ẹ̀ máa wọ́n. In fact, data àti íńtánẹ́ẹ̀tì ń pọ̀, so ẹ máa san bíi bóyá 70,000, 70.
Ìra mọ́tò.
Ẹ má bọ̀, ẹ wá pè orí omi náà burú sí òkú. Ẹ fẹ́ gbé lọ àdá ẹ tẹ wá. Ọ ọ ọ ọ ẹ ní bẹ́ẹ̀ bá lọ, ó yá, bí Kàsálí ṣe mọ fleet ọkọ̀ ní fleet yóò ṣe báyìí lórí ikú wọn náà tì. Kàsálí ó ní ẹgbẹ́ fleet yá bí ọkọ̀ Kàsálí yóò ṣe báyìí sáró ọkọ̀ lórí ọpẹ́lọpẹ́ ike tí mo wá gbé ní ìsìn.
Ṣé bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ oṣù?
17,000 mò ń gbà lówó oṣù.
17,000.
17 ni.
Ẹ owó tẹ̀sí ń kójọ látọjọ́ yìí, ẹ fi ṣe ẹ mọ̀ pé owó ní ń wáwó.
Kówó jọ ọmọ tó ṣẹlẹ̀ ní pé ìní fọ́ tó bá 50 ní fọ́, ṣùgbọ́n nítorí kọ̀ọ̀kan ṣe fún mi ni pé tí n bá ti gba owó oṣù yìí ń wá kó fún ọ sọ́ọ̀mì ti yọ. Àmọ́ bí mo ṣe wá yìí, 5,000 bẹ́ẹ̀ lọ́ọ̀ mi ná, kí n fún ọ fóònù kọ̀ọ̀kan bá ń kọ́kọ́ ra ń tọ́ bá ká so tí n bá ti wá ń tà níbi yahoo, èmi ọkàn mọ́ fún ọ ní balance.
Ẹ kò sí wàhálà, 5,000 ẹ ní fóònù, ẹ jẹ́ kọ́kọ́ wo fóònù yẹn ná. Ṣé tẹ̀ sọ pé ẹ ní fóònù?
Ah, ọ̀rẹ́ mi jíǹgà.
Mo mọ̀, mo ṣe jẹ́rìí yín.
Jíǹgà ẹrù rèé. Bó ṣe ń wo ó ní royalty o.
Ele ẹ rí fóònù tó fi ń ṣe yahoo ni fóònù lélẹ̀ ẹ gbélé pẹ̀fẹ́ fi ṣe, ṣé irú fóònù lélẹ̀ lọ́ fi ń ṣe yahoo ni irú èlé kọ. Èlé kọ òun ló tún rí rẹ bó ṣe ń pariwo.
Hello. Àmọ́ wà ní ọgbà. Ẹ bọ́ wà ní salt keeper girl nínú ibi ilé géètì ọgbà. Ọ wà ní ibi ilé géètì. Ọmọ tó ṣẹlẹ̀, mo kọ́kọ́ lọ tọ́lẹ̀tì tẹ́lẹ̀, gbà tí mo wá tọ́lẹ̀tì tán mo wá ń pùpù. Mọ̀ ń bọ̀ dákun, mo ti wà ní ọgbà, màá yọjú sí ọ nísìn. Ó rí mi, ó rí mi nísìn. Dákun má bínú. 5,000 ní mọ̀ ń bọ̀. Mọ̀ ń bọ̀, mo ti bọ̀.
Agbawèrè yahoo lélẹ́yìí o. Ah, ilé ìbàdí ló gbà lọ́wọ́ 5,000. Ilé ó yẹ kí n máa.
Ó lè mú, ó lè mú, ó lè mú kẹ́niyàn.
Business yẹn ó mú fìyàtọ̀ lọ́sẹ̀ yìí. Man tó wà ní other side olúwa kò bo àwọn block wa, so a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ni wọ́n ní owó tí mo send sínú àkáǹtì yín.
Ok, well, àdúrà kan tágbà náà nìyẹn pé kí kájé máa wá, kò sí problem. So ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo need block ni.
Ok.
Bíi 500.
Ẹ kó wá.
Manager, báwo ló ṣe máa ń ṣe nǹkan bó ní kọ́kọ́ wá? Ṣé o ní explain fún wọn pé a ní different sizes of blocks, a ní 9, a ní 6, kó sọ difference in price fún wọn and all that? Kò ní kọ́kọ́ wá, kọ́kọ́ wá.
Sorry, actually bros, oríṣi méjì ló wà. A ní 9 350 naira, then a ní 6 300 naira. Èwo lẹ fẹ́ nínú méjèèjì?
Brother.
Kí ló dé?
Sorry, 9 900, 6 600.
Ó tí wọ́n ní 9 350, 6 300, àbí kí ló pè fún wọn?
Àbí?
Hey, manager, àfìgbà tí wèrè tó wọnú compound block industry ti tèmi wá. Ẹ́ kò tiẹ̀ sí problem, ó mọ nǹkan tí máa ṣe ń sìn. Sórí mo máa bá yín fix gate sí ẹnu ọ̀nà yẹn. Ibi iwájú ń bẹ̀ yẹn, security àdúró síbẹ̀. A máa bá wa wo àwọn customers tó fẹ́ wọlé, a máa bá wa screen wọn kó tó.
Tó di pọ̀ wọnú ilé, because bọ̀bọ̀ ìgbà tí mo ti rí tó gbé chain ṣanṣan sọ̀rọ̀, tó fago ṣanṣan sílẹ̀, mo kókó gbádùn wọn lórí ẹ̀ bó ṣe kún bí irun wèrè. Ṣé bàbá ẹ̀ travel ni? Bọ̀bọ̀ ìbò ṣe wà wèrè ni. Tí àwọn customers gidi bá ti rí pé wèrè ń wọnú compound wa, ṣọ́ọ̀bù máa bá ara jà mọ́ ni. Mo máa fi gate síwájú bẹ́ẹ̀, kò sí problem, kò sí issue rẹ̀ rárá.
Tójú bá farabalẹ̀ dáadáa, ó di dandan kó rí.
Dáadáa.
Ta ló ń pariwo mọ́ ẹ? Michael. Kẹ́mi. Michael. Ṣé Kẹ́mi ló ń bá wí ṣá? Kẹ́mi ló ń kẹ́ mọ́ bẹ́ẹ̀ yẹn? Jọ, kí ni wàhálà ẹ̀ gan-an lé? Kí ni nǹkan tó ń ṣe láti jẹ bọ́tà? Kí ni wàhálà ẹ̀ tára ń kẹ́, tára ń kẹ́, tára ń kẹ́? Kí ló dé gan? Ṣé ò lẹ́nu ọ̀rọ̀ ni?
Ẹ wo mi.
Michael!
Fi mi lẹ̀ jàre.
Michael!
Mi dá.
Michael! Mo dáhùn, kí ni mo ṣe? Ta ni mo ṣe? Michael! Èmi mò ń bẹ̀ sọ tó kó wájú mi. Michael! Michael!
Kí ni ṣe ara ilé rẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà?
Èwo nù wọn?
Tani àtúnṣe Michael mímọ́ ni yóò sá mọ bínú, yóò mọ kánra àfi bíi tísà tó náà mọ pa ìgbà mi báyìí, yóò sẹnu kùkù báyìí nígbà tí jáwé bá fẹ́ gòkè báyìí. Kí ló dé? Kí n sì ń tèmi bẹ́ẹ̀ mi bá kí gbà mí kò ní dáhùn. Èmi á máa wo gán ni màá kòkó lókun mọ́mọ́ ni mo débi olókùn kò sunkún ni.
Ṣé Michael? Sẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ń ríro. Tó o bá rí ní tó fẹ́ ṣe fún mi jẹ̀ ní Ọlọ́run ló yọ mí. Ó fẹ́ nà mí ni. Lọ́pẹ́lọpẹ́ pé mọ̀mọ́ ń bẹ ńlé. Tó bá jẹ́ òsí mọ̀mọ́ ńlé ni yóò na tèmi ta ni. Èmi ò tẹ̀ wá mọ ohun tó rọ̀lù lẹ́nu jọ mẹ́ta. Yóò sá mọ̀ kanra bí adé elékùnrin yóò mọ sòrò rẹ̀.
Mo dáná sórí.
Àwọn olóyìnbó ní àná no problem.
Ẹ dákun, sórí ọmọ ta títorí ọba ọmọ ta sí kọ́mọ̀ pé married woman ni ọ́ ni kálẹ̀ àbáṣe rẹ̀ ti tú sílẹ̀ ọ̀pọ̀ tí kò ní ọkọ ni.
Dèdèrè ló kọlù ọtọ́ ranjú kankan bí ẹran tí ń yàgbẹ́. Sẹ́mi lọ sọ fún pé mo ti kú òlé ọkọ. Ẹ ṣé mo sọ fún ọ pé mo wà nílé ọkọ tẹ́lẹ̀ ní dákun. Tọ̀nà níwájú bí aràn tí boyún jẹ́.
Bàbá mi máa rí tọ́ ọmọ ló jábúlẹ̀ kọ̀ọ̀kan, èmi rò pé ó fi protect ara rẹ̀ ni síbẹ̀.
Dákun gbẹ́nu rẹ sọ̀hún. Ẹlẹ́nu sọ̀ọ̀tì báyìí ó sọnù sọ̀ọ̀tì. Dákun, kí ni gírèdì ìṣòro rẹ lórí ayé mi?
Ẹ̀rọ ẹ sórí wọn ní fura síra rẹ̀ torí tóbi bá palẹ̀ ọkọ dà tí ọba pàwàdà ìrìn ìtàn lẹ́sẹ̀ rẹ̀ èèyàn onímọ̀ sọ báyìí náà tọ̀ nánú sùn.
Ẹgbẹ́nu rẹ sàn, gbẹ́nu rẹ sàn. Sọrí bẹ́ẹ̀ mi ṣe wà nkọjá yàrá mi. Ibi tí a bá sì fi mí sí mo mọ́ dúró sí. Mọ́ ìyọnu sọ̀rọ̀ mi torí mo ti mọ̀ pé ọ̀rọ̀ gidi ò sí lẹ́nu rẹ.
Ẹ má bínú, ṣé mọ́tíkà lọ́ba yín gé promo ni?
Ọlẹ́ lọ béèrè lọ́wọ́ gọ́gù.
Àbẹ́ ń ṣe give away? Àwọn ò lè ra ẹ̀yin náà mọ̀.
Èmi ò ta fún ọ.
Ẹ̀yin ẹ béèrè mi ra mọ́ngòrò Ògbómọ̀ṣọ́, àwọn èèyàn mọ̀ tí nǹkan ọba tó bí ìbẹ́pẹ watermelon àwọn tó jẹ wánu.
Sọrí sọrí sọrí. Sọwárẹ́ yìí bó ṣe mọ́ ń bè. Àwọn tí ń jẹ tí ń gbẹnu sí wọ́n ju bàbá rẹ lọ.
Àbí ọmọ ìyá alákà ni ó jẹ kò jẹ́ jẹ́rú wa.
Ó sì tó sọwárí ń tọ́ ṣe torí ìbú ara lọ bú mi. Èmi èsì kọjá yìí mi ebi rè ó pọ̀ o. Tó bá ń gbọ́ ẹnu gbẹ, ẹnu rẹ ó gbẹ, ẹnu gbẹ gangan ló kọ rẹ.
Mo dáràn.
Èmi ò kọjá yèmí, mo ti rìbáǹdì ara mi.
Èmi gan ti mọ̀.
Bí àṣà àwọn olóyìnbó tó bá ń gbọ́ pákéjì ló láyé, mo ti ṣe pákéjì ara mi.
Èmi gan ti rí, èmi gan ti rí
Wò ó sọrí aṣọ tí mo wọ̀ ní ọ rí i pé up and down ni. Mo wọ black and White and black.
náà ti rí. Black.
Mo ti kọ́lọ̀.
Bẹ́ẹ̀ ṣe jọ ọlọ́ọ̀kan lèmi náà ti gbà ara àbúlọ̀ undertaker ìwà mọ̀ pé yẹn lè ṣera mú ẹ pẹ̀lẹ́ tá èmi náà ti rí ìmúra yín ti pa ó ti yín ó tiẹ̀ ti
So bó ṣe jẹ́ kọ́ gbẹ́nu rẹ sọ̀tọ̀ sẹ́nu bíbí bíbí ẹyẹ tí boyún jẹ́ kí tẹ̀ ní sọ̀rọ̀ mọ́ ìyàwó àpè mọ́.
Ọjẹ́ mọ́ dànù òpònú yóò fi promo bọjà jẹ èmi náà ń polówó kí ní ìwọ lọ ẹ dákun sọ́rọ́ àpò lẹ́nu mi rí èmi tó pé watermelon mọ́ mọ́ jẹ á sì fìlà bí ẹgbẹ́ akọrin ọ̀run ìrè gbè bí orin ìyá aládùúkẹ́.
Bàbá máa jẹ́ kí n jẹ
Michael!
Ah, Brother John. Ẹ ra sà. Ẹ wà pa. Oh, ẹ ṣe sá. Thank you, sir. Ah, brother John, Brother John, ẹ gbà mí o! Brother John! Michael ti wọ́n ṣubú. Brother John! Brother John, wojú mi, ẹ jọ̀ọ́. Brother John! Brother John!
Mami, mo fẹ́ jẹ́ káwọn méjèèjì kan travel out, kán lọ máa gbégbé ayé wọn lókè òkun. And ẹ jọ̀ọ́ màmí, mo fẹ́ jẹ́ ká ṣe kínní ní òkú òru. I want it to be a stealth láàárín gbogbo wa tá a wà bí. Mi ò fẹ́ jẹ́ kó hàn síta, kó dàbí top secret. Ṣó ti gbọ́? Pàápàá ìwọ, please, I'm begging you, má jẹ́ kí ọtí ìfẹ́ pa ẹ́ débi tó máa sọ fún Michael. I want it to be cast in iron, please. Then ìwọ Kẹ́mi, kì í ṣe pé ńgbà tó wàá fẹ́ lọ gbóúnjẹ fún Michael sí ló mọ́ a máa sọ ni wàá fi kọrin pé wọ́n lẹ́rọ òkè òkun. Please, I don't want that.
Ṣé wọ́n ti ń kọ wákà?
Ah, ó máa ń kọ, ó máa ń kọ mi, ó máa ń kọrin.
Ẹ jọ̀ọ́, ẹ wojú mi. Mọ́mí ò sì lè bọ̀dá jẹ́, ẹ wojú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bọ̀dá John.
My picture.
Michael, Michael, ṣó mọ̀ pé ọkàn yá mi lẹ́nu nínú ilé lẹ́njọ́ mẹ́ta yìí, torí gbogbo wa ẹ, gbogbo òṣì ẹ àti behaviours ẹ, ó kọ̀ change ni, tó fi jẹ́ pé mi gan tó ràn lọ́wọ́ sínú ilé, ara ń kan mí, torí mi inú mi ò dùn. Èmi ò wá mọ́ọ̀dì tó fi ń ṣe báyìí, bóyá kò ṣàlàyé fún mi.
Doris, kò lè yẹ. Kò lè yẹ. You cannot understand. Kò lè yẹ.
Kò lè yí ẹ, kò lè yí ẹ, kò lè yí ẹ tí nǹkan fi máa bàjẹ́, kò lè yí ẹ. Mo ṣe bó sọ nípa onífẹ̀ẹ́ mi ni mo mọ̀ ẹ́ póre ló ṣe fún mi tí mo fi wá sínú ilé yìí. Oore ló ṣe fún mi làkì ṣàṣe bí, torí mo rí pé láàrin ìwà tẹ̀gùn ẹ̀, bọ̀dà John, àárín yóò gùn, inú mi ò jẹ́ ẹ̀dùn kọ́ ló máa ṣèyàn lẹ́lẹ́sí òṣì ṣe bẹ́ẹ̀ wọ́n ràn mí lọ́wọ́ ni. Jọ tó rọ́nà Michael, tó bá mọ̀ ẹ́ pé onífẹ̀ẹ́ mi, jọ ṣàlàyé fún mi kí inú mi náà bá lè dùn.
Doris.
Yes.
Kò lè yẹ, má worry. Mo promise ẹ, mo máa change.
Ó máa change for good.
Yes.
Okay, thank you.
Mo máa change.
Ọmọ mi.
Bàbá.
Bí mo ṣe rìnrìn àjò ayé mi nù ó. Àgbésọ́kàn, àìrẹ́ni àìfọ̀rọ̀ lọ. Àrùn burúkú ni ó.
Bàbá, ọ̀rọ̀ ti wá rí báyìí. Èmi mọ̀ nǹkan tó dá mi lójú ni pé ó nígbà àti àkókò tẹ́ ló ń bíbí.
Ìgbà kò ní gbà o. Ẹ̀wọ̀n gbére ní tèmi. Mo lé ní ọmọ 20 ọdún àtọdún 8 kí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó ṣẹlẹ̀ sí mi. Àmọ́ tó bá wò mí nísìnyí, mo ti lé lọ́mọ 50 ọdún. Ó wá rí wípé kò sí èdè nínú gbígba òmìnira mi o.
Bàbá, orí yeye ní mògùn tàìsẹ̀ ló pọ̀.
Bẹ́ẹ̀ ni, orí ẹni mọ́gùn.
Bàbá máa jẹ́ kí n jẹ ìyà, ìyà kì í sómi ọbẹ̀ o, ìyà ò tọ́ sí mi rárá. Bàbá máa jẹ́ kí n jìyà. Mo ti bẹ̀rẹ̀ dá mi sọ̀rọ̀ kí n má mọ̀ mo sì láyé mi o. Tí a bá jẹ́ ní o, ó lè mú ní kéèyàn sì wá wọ̀. Ó lè mú, ó lè mú, ó lè mú kéèyàn sì wá wù ó. Mo ti bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ kí n má mò sí láyé mi. Ìrírí mi o, ìrírí mi o, ìrírí, ìrírí, ìrírí mi o. My experience, my experience. Elédùmarè, kábíyèsí, Elédùmarè, máa jẹ́ kí n fọwọ́ ara mi ṣera mi. No, no, no. Àbámọ̀ padà wá tiwa gbẹ̀yìn ọ̀rọ̀ yọ. Ó ti padà wá rújú. Ó ti rújú pátápátá, ó ti padà wá rújú. Ohun tó ń pa mí lẹ́kún, ohun tó já mi níkùn jẹ́, ohun tó mú mi gbàgbé ilé o.